Christian terrorist ó attempt láti pa Donald Trump. Yes, you heard me right. So according to the report, wọ́n jẹ́ kó yọ ayé pé wọ́n ní correspondent dinner party ní White House. So Donald Trump wà ń bẹ̀ àti ìyàwó ẹ̀, JD Vance, which is the vice president of the United States, àti àwọn top top leader USA. Wọ́n ṣe kí wọ́n wà ní correspondent dinner ní White House. So ìròrí ẹ̀ pọ̀ dáadáa torí gbogbo àwọn èèyàn ló ṣe kí lọ́wọ́, àwọn celebrities wọ́n wà ń bẹ̀, àwọn journalists wọ́n wà ń bẹ̀, so àwọn èèyàn oríṣiríṣi ló wà ń bẹ̀. Ṣàdédé náà gbọ́rọ̀ ìbọn. So wọ́n ní arákùnrin kan ló ṣe kíni, òun náà wá àṣẹ kíni, ó wá as guest, bí àlejò lòun náà ṣe kíni, òun náà ṣe wá pé òun wá sí party yẹn. Wọ́n ní ṣàdédé ló ṣe kíni, ó sáré láti òkè wá sí downstairs. So ó dẹ̀ kíni, ó mú ìbọn méjì dání, ó mú shotgun dání àti handgun. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa shoot pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀bẹ lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ láti lè pass through àwọn security check yẹn. So òun ló sáré kíni, wọ́n sáré rush gbà tó ń gbọ́dọ̀ bọ̀, wọ́n sáré rush JD Vance, which is the vice president of the United States. Òun ni wọ́n kọ́ rush jáde. Later òun wá sí kíni, òun wá rush Donald Trump náà jáde láti jẹ́ pé wọ́n wà safe. So tiye, who is this guy? Where is he coming from? So ta ni arákùnrin agbésùmọ̀mí yìí? Níbo ló ti wá? Orúkọ arákùnrin yìí ló ń jẹ́ Thomas Allen, tí ó jẹ́ ọmọ, ó wá láti Torrance, California. So California ló ti wá. Ọmọ 31 years old ni. So ọwọ́ padà bá wọn mú òun náà náwó lókè, kódà wọn bọ́ sí òwò ni. So wọn ti mú ṣá. So ẹ̀kọ́ náà balẹ̀ ká kó máa ṣàánú wa o. So orísun àti wọ́n fi pè é ní Eric, mo pè é ní Christian terrorist. Mo mọ̀ lo word yẹn fún ni kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń rí lára ẹ̀yìn ẹ̀rọ Paul tẹ́ ń wò mí, kẹ́yìn lè mọ̀ bó ṣe ń rí. Tí ẹ bá gbọ́ pé bóyá nǹkan kan báyìí ṣẹlẹ̀, tó bá jẹ́ pé orúkọ mùsùlùmí lẹ́nu yẹn jẹ́, they don't want to know, they don't want to know whether mùsùlùmí ni àbí kìí ṣe mùsùlùmí. Tó ń bá ti gbọ́ pé ó ń jẹ́ orúkọ mùsùlùmí, wọ́n ṣe kí ni, wọ́n sáré sọ pé Muslim terrorist, Muslim terrorist. Can you imagine? Ẹ wọ alábòsí tàn sọ lélẹ́yìí o. Can you imagine nǹkan tó rọra ṣẹlẹ̀ yẹn? Tó wá jẹ́ pé Muslim ni arákùnrin àbí pé tó ń jẹ́ orúkọ mùsùlùmí lásán, wọ́n á tag mọ́ Islam ni. Wọ́n fẹ́ bóyá nǹkan tó ṣe yẹn, Islam fàyè gbà àbí kò fàyè gbà. So ẹ̀yin ẹ̀dúbọ̀ bá bú mi lọ́dà comment section, ó túmọ̀ sí pé ẹ̀ mú nǹkan tẹ̀ ń ṣe, alábòsí nìyí. Nǹkan tẹ̀ kẹ́yìn náà máa sọ fáwọn èèyàn wa, àwọn èèyàn yín tó máa ṣe kí ni, àwọn reporters yín tó jẹ́ pé tó máa ti rí nǹkan tó ṣẹlẹ̀, tó máa tag mọ́ Islam. This is my challenge for you. Did you ever comment lórí àwọn nǹkan tó bá ti sọ nípa àwọn èèyàn tó bá sọ pé Muslim terrorist? That is ever comment lórí kíní yẹn rí pé why tẹ̀ fi tag ẹnìyẹn pé Muslim ni? Ẹ ti sọ pé ẹ ti dárúkọ ẹnìyẹn gangan. Ẹ wò gbàtọ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn nísìn, wọn sọ pé Christian terrorist, wọ́n kò sọ pé Thomas Allen, orúkọ ẹni wọ́n dá, orúkọ ẹni wọ́n dá straight. Ṣùgbọ́n tó wá pé bẹ́ẹ̀ bí orúkọ mùsùlùmí ẹnìyẹn jẹ́, wọ́n sì kí wọ́n sáré name mọ́ Islam bíi pé Islam ló rán ní nǹkan tó lọ ṣe. Àbòsí nìyẹn náà. Bẹ̀yìn tẹ̀ máa wá sọ̀rọ̀ comment, máa bú wa, tẹ̀ máa ṣépè. Ṣé nígbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún mùsùlùmí, did you take any action? Àbẹ́ máa sọ kankan ẹ ní comment náà, ó bá yín lára mú bẹ́ẹ̀, òun rèé o. So ọ̀hún any report tẹ́lẹ̀ náà bá ti rí tó bá ti jẹ́ pé orúkọ Christian ló jẹ́, àwọn náà wọ́n ṣe kí ni, àwọn máa name ẹ̀ ní Christian terrorist. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n ti mú arákùnrin yẹn, wọ́n dẹ̀ ti kí ni, wọ́n ti file three cases. Òun ló ti kí ni, three cases wọ́n ti file against him báyìí. So kọ́lọ́ màá kó sànù wa bá ṣe ń lọ láti máa fún yín ní report. So ẹ̀yin wa, ẹ̀jẹ̀ bá pín fídíò yìí ká jẹ́ kó rìn dáadáa. Ẹ̀yin tẹ́tẹ́ support wa náà, lọ́nà balẹ̀ kí la máa kún yín lọ́wọ́, aṣàánú yìí o. Gbogbo nǹkan tẹ́ ń fẹ́ dáadáa, Ọlọ́run á ṣe fún yín. So nǹkan tó ń ba inú jẹ́, Ọlọ́run á sọ dídùn. Nǹkan tó dẹ̀ ń dùn yín, Ọlọ́run ní sọ dìbànújẹ́.